Wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, mo tún kí wa lẹ́ẹ̀kan sí o. Ẹ mọ̀ wò pé ẹ tún rí mi. Ìdí tẹ́ fi rí mi rèé lórí ìgbẹ́jọ́ tó wáyé lánàá. Àwọn nǹkan kan wà nínú ìgbẹ́jọ́ yẹn, ìyẹn nínú ìdájọ́ tó wáyé. Ẹ má bínú jàre. Nínú ìdájọ́ yẹn, àwọn ìdájọ́ kan wà nínú àwọn ìdájọ́ yẹn tọ́pọ̀lọpọ̀ ò mẹ́nu kàn. Ìyẹn ni mo mú wá fún wa. Ilé ẹjọ́ sọ wípé ilé ìtura Hilton pé yóò di tìjọba. Wọ́n ní mọ́tò Hilux tí wọ́n fi gbé Timothy, tí wọ́n fi lọ sọ òkú ẹ̀ nù, àwọn ẹni bí, pé ó di tìjọba. Ilé ẹjọ́ tún wá sọ nǹkan kan nípa property tó jẹ́ ti Adédoyin. Ilé ẹjọ́ sọ wípé kí wọ́n máa lo owó tí wọ́n bá rí ńbẹ̀ kí wọ́n fi ṣe nǹkan kan. Ṣùgbọ́n kí ni ilé ẹjọ́ ní kí gbogbo nǹkan tí wọ́n bá rí ńbẹ̀ kí wọ́n máa fi ṣe fáwọn ọmọ Timothy? Màá yànnàná ẹ̀ dáadáa fẹ́yìn èèyàn wa, torí mo wòye wípé nínú ìgbẹ́jọ́ yẹn pé wọ́n kàn dájọ́ kú, wọ́n dá wọn kan, wọ́n fà wọn kan lẹ̀, wọ́n ṣe kíní, òun ló pọ̀ jù. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà nínú ìgbẹ́jọ́ yẹn tó yẹ pọ̀pọ̀lọpọ̀ gbé síta. Òun ni mo mọ̀ọ́mọ̀ mú wá pé ká tún yànnàná fẹ́yìn èèyàn dáadáa kó lè yé yín, torí pé ó kàn ju pé wọ́n ní ká lọ pa Adédoyin lọ. No, ó jù bẹ́ẹ̀ lọ. Ó ju pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn, pé ó tún jù bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan míì tún wà ńbẹ̀. Kódà ṣé mọ̀ wípé ilé ẹjọ́ náà ti sọ pé ọmọ ẹ̀ ti dọ̀daràn, Rohim, wọ́n ló ti dọ̀daràn. Ó tún jù bẹ́ẹ̀ lọ. Kí làwọn nǹkan míì tó tún ń farasin tẹ́ ẹ̀ tí mọ̀ nípa ìdájọ́ ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun tí màmá adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀ṣun, màmá Adépèlé Òjó, tí wọ́n gbé kalẹ̀ lánàá lórí ikú tó pa Timothy. Now ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Ok, gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá ni mo tún kí. Mo kí gbogbo yín, ẹ̀yin ojú tuntun náà, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá tẹ subscribe button tán, kíní kan tó dàbí agogo wájú ẹ̀ yẹn, ẹ tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ yẹn náà, òní ò mọ̀ sọ fún yín lóòrèkóòrè tá a bá ṣètò àbí a bá fi fídíò tuntun sórí ìkànnì wa. Kì í wá ṣe bẹ́ẹ̀ nìkan. Ṣẹ́rí tẹ́ bá ti tẹ notification bell yẹn, ó máa gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ẹ rọra gbọ́wọ́lé. Tẹ́ bá ti gbọ́wọ́lé all yẹn, ó túmọ̀ sí pé gbogbo ètò tá a bá ń ṣe pátá, ó ní ẹ ní orí ọ̀fẹ́ láti mọ́ rí wò ní bó bá ṣe ń jáde lóní gbígbóná fẹ̀lifẹ̀li. Now ẹ wá jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn nǹkan míì tó tún wà nínú ìdájọ́ ilé ẹjọ́ lánàá. Gbogbo wa láti mọ̀ yìí pé wọ́n ti dájọ́ ikú pé kí wọ́n lọ pa Adédoyin. Ìyẹn yìí ṣèròyìn mọ́ ẹgẹ́tì. Ṣùgbọ́n tó jẹ́ ròyìn tuntun bẹ̀ òun ni wípé alàgbà Adédoyin yìí, ilé ẹjọ́ sọ nǹkan kan. Wọ́n ní wọ́n lo mọ́tò kan, Hilux white, pé Hilux white yẹn òun ni wọ́n fi gbé òkú Timothy tí wọ́n fi lọ jù sínú igbó, ìyẹn pẹ̀lú àwọn òṣìṣẹ́ méjì àti ọmọ Adédoyin tó ti dọ̀daràn tí wọ́n ń wá yìí. Ẹgẹ́tì, wọ́n ní mọ́tò yẹn, màmá adájọ́ Adépèlé Òjó, wọ́n ní mọ́tò yẹn ti di tìjọba. Kì í tún wá ṣe yẹn nìkan. Màá tún wá tẹ̀síwájú nínú ìdájọ́ wọn. Wọ́n níṣẹ́ wá rí ṣe rí òtẹ́ẹ̀lì gangan tí wọ́n ti ṣiṣẹ́ láabi yẹn, òtẹ́ẹ̀lì tí wọ́n pa Timothy sí, tí wọ́n ti ń carry out iṣẹ́ láabi wọn, wọ́n ní òtẹ́ẹ̀lì yẹn náà, ó ṣe kí ni, ó di tìjọba, ó ti di tìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, pé kíjọba ó take care up, ó ti di property ìjọba. Now èyí tó tún wá dùn mọ́ mi bẹ̀ dáadáa ó ní wípé wọ́n wá ní gbogbo dúkìá tí Adédoyin ní o, wípé ọmọ alàgbà Timothy Adégòkè tí wọ́n pa nípa àfọnáfọnṣu lóòtẹ́ẹ̀lì Adédoyin yìí, wọ́n wá ní gbogbo nǹkan nìyẹn, wọ́n ní kó wá máa mú owó tí wọ́n fi tọ́ àwọn ọmọ yẹn láti present ilé ẹ̀kọ́ tí wọ́n wà títí dé yunifásitì. Torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ò sọ gbogbo àwọn eléyìí nínú narration Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́, wọ́n ní nínú dúkìá Adédoyin, wọ́n ní kán máa mú owó tí wọ́n fi tọ́ àwọn ọmọ yẹn, tí wọ́n fi tọ́ wọn. Ẹ tún máa gbọ́ o, lára àdájọ́ ni onídàájọ́ Adépèlé Òjó tún sọ pé àwọn ọmọ olóògbé Timothy Adégòkè wípé nínú dúkìá rẹ̀ o, wípé owó tí wọ́n fi tó àwọn ọmọ yẹn láti iléèwé tán wà báyìí lọ́wọ́lọ́wọ́ títí tí wọ́n fi parí iléèwé gíga, ìyẹn yunifásitì, pé bẹ́ẹ̀ ni kí wọ́n ti máa mú un, pé ibẹ̀ gbogbo bùkátà àwọn ọmọ yẹn, gbogbo ọmọ tí Timothy Adégòkè tó bí, wọ́n ní títí tí wọ́n fi parí ilé ẹ̀kọ́ gíga fásitì, pé inú dúkìá yẹn òun nìkan ti máa mówó. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, a sọ tẹ́lẹ̀ wípé àwọn òṣìṣẹ́ mẹ́ta pẹ̀lú Adédoyin ni wọ́n ṣe kíni, àwọn ni wọ́n lọ yẹgi fún. Ara wọn láti rí alàgbà yẹn gangan fúnra ẹ̀, ẹgẹ́t Abdulrahman Adédoyin, Oyètúndé, ìyẹn Kazeem Oyètúndé, ṣe àwọn kó di méjì, Adéníyì Adérọ̀gbà ó di mẹ́ta. Bákan náà, tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé ìdájọ́ tó wáyé náà lénìí, arábìnrin Adéṣọlá ń tiẹ̀, wọ́n ti tú òun sílẹ̀, wọ́n kàn fún lẹ́wọ̀n ọdún 2 péré ní tiẹ̀ ni. Wọ́n dẹ̀ ní pé gbogbo ọjọ́ tó ti lò nínú ẹ̀wọ̀n tẹ́lẹ̀ pé kí wọ́n yọ kúrò nínú ọdún 2 èyí tí wọ́n fún un. Ẹgẹ́t ẹnì kẹrin wọn tó sì kẹrin Adédoyin ni tó sì kẹrin wọn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre, ẹ má bínú, nǹkan kan dàrú mọ́ mi lójú bí díẹ̀díẹ̀ ni, torí mò ń gbìyànjú láti ṣe ìwà tó tó òfin tó tó ìdájọ́ yẹn, torí àwọn èèyàn kàn rò pé wọ́n kàn ní pé, torí mo rántí ìgbà tá à ń ṣètò lánàá, àwọn kan pè mí, wọ́n ní àwọn kan ní gbogbo property yẹn ló yẹ kí wọ́n gbà gẹ́gẹ́ bí ohun tí màmá adájọ́ Adépèlé Òjó sọ. Hilton Hotel ó ti di tìjọba, ibi tí wọ́n ti commit crime yẹn ó ti di tìjọba, mọ́tò tí wọ́n lò ó di tìjọba. Wọ́n dẹ̀ nínú gbogbo dúkìá rẹ̀ kí wọ́n máa tọ́ gbogbo àwọn ọmọ tí Timothy Adégòkè, kí wọ́n máa tọ́ wọn. Now, n tẹ́mi wá ń rò ní wípé ṣé mi ń rò, ẹ gbọ́, tá a bá ní àwò dáadáa, ẹ̀yin ẹ̀yà ọ̀jọ̀gbọ́n tẹ́ wà mí, ẹ mọ́ bá mi dá sí o, because tá a bá ní ká wo alàgbà yìí dáadáa, ẹ rí i pé gbogbo ohun tó lòun kójọ náà inú ṣé kì í sowó ẹ̀jẹ̀, ṣó wá yẹ kán mọ́ tó àwọn ọmọ ọlọ́mọ nú owó ẹ̀jẹ̀? Èmi kàn ẹ get, èmi kàn rò bẹ́ẹ̀ ni o. Ojú tẹ̀yìn náà bá fi wò ó, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ bá come across ètò yìí, ẹ bá mi dá sí i. Mo fẹ́ mọ èrò yín lórí ẹ̀ pé owó ẹ̀jẹ̀, ẹ get, torí tá a bá ní ká wò ó, Ọlọ́run ló ní kó rí Timothy ó le dáadáa, pé ẹlẹ́dàá rèé ṣe ẹlẹ́dàá tí wọ́n kàn ń yàn jẹ, tí wọ́n á kàn rò wípé àwọn ti jẹ lọ. No, Ọlọ́run ló ní kó rí rẹ̀ le, kẹ́lẹ́dàá rẹ̀ le, kẹ́lẹ́dàá rẹ̀ wà lẹ́yìn ẹ̀. Àbáṣe bí òbá ṣe lọ náà nù. Ṣùgbọ́n ẹ gbọ́, ṣó wá dáa kán wá máa tọ́ àwọn ọmọ tiẹ̀ nínú owó ẹ̀jẹ̀? Ẹ bá mi comment tó bá jẹ́ èrò yín, ẹ máa bá ń fi sí comment section nínú fọ́nrán tẹ̀ ń wò yìí. Ẹ gbọ́, ṣé ká máa fi tó àwọn ọmọ ẹ, ṣé ká máa gbarú owó yẹn? Bẹ́ẹ̀ mi ṣe rò lọ́dọ̀ tèmi, ẹ mọ̀, ilé ayé dẹ̀ níbí ìlú gangan ni, yóò kọjú sí èèyàn kan, yóò kọ̀yìn sẹ́lómi. Ojú tó ní kálukú mọ́ fi ń wò ọ̀rọ̀ ó máa ń yàtọ̀ síra wọn. Bó bá ṣe rí lọ́dọ̀ tiyín, mo fẹ́ kí ẹ sọ, mo fẹ́ kí ẹ sọ. Ah, màmá Adépèlé yìí, mo gbóṣùbà káre fún wọn. Mọ̀mọ́ dáadáa ni, mọ̀mọ́ dáadáa. Gbogbo abiyamọ ayé ni wọ́n ti ń ṣàdúà fún màmá yẹn, wọ́n ti ń ṣàdúà fún ìyá yẹn látànà. Àdúà yẹn pọ̀. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ibi tí àwọn ọmọ màmá náà bá wà, bí Ọlọ́run ti ń bẹ láàyè tẹ́mi ẹ̀ ń bẹ, bí Ọlọ́run ti ń bẹ láàyè tẹ́mi ẹ̀ ń bẹ, ààbò Ọlọ́run máa dájú lórí wọn. Ọmọ wọn ò sì ní, kò ní tẹ́nítì kà, Gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ètò yìí náà, àti mi àti gbogbo wa, a ní tẹ́nítìkà, ọmọ wa ò ní tẹ́nítìkà, àwọn ọmọ wa ò ní ṣìrìn lágbára Ọlọ́run. Màmá Adépèlé Òjó, adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀ṣun, adúpẹ́ fúnṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe. Gbogbo àwọn aráàlú pátá ni wọ́n ń yìn yín, ni wọ́n ń gbóṣùbà kárí fún yín fúnṣẹ́ tẹ́ ẹ ṣe. Ẹ̀hán sì ti declare eléyìí wanted ni ẹni gbogbo ibikíbi tí wọ́n bá ti rí ní gbogbo àgbáyé, ká máa ṣe kíni, ká máa gbé bọ̀. Ẹ mo kàn tó ní àwọn nǹkan tí mo ní kí n kàn narrate fún wa nìyẹn nínú àwọn ìgbẹ́jọ́ yẹn. Ẹ gbọ́, ṣé kí wọ́n fowó owó ìyókù dẹ̀ dọ́wọ́ ẹ̀yìn èèyàn wa? Ẹ wò, kò ní jù báyìí lọ. Tó bá tún dìgbà mí, ẹ ṣeun, á tún mọ̀ pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn.